Akọni tó gbójúgbáyà tó bọ́ta nígbà tójú ogun le, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, òun jáde tán pátápátá nígbà tí ojú ogun Fúlàní ń le, tí wọ́n ń pa àwọn èèyàn kiri nínú oko nílẹ̀ Yorùbá. Tá bá tún wá rírú àwọn akọni bẹ́ẹ̀ táwọn náà ní irú ìgboyà bẹ́ẹ̀, tí ìṣúra dẹ̀ wà tí wọ́n lè lò, tírú wọn bá ń pé bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, ẹ máa rí wípé iṣẹ́ yẹn ó máa rọrùn, kò ní fì síbì kan ju ibì kan lọ. Gbogbo èèyàn ló fẹ́ dàbí Sunday Igboho. Ṣé n tó fi wẹ Sunday Igboho náà fi wẹ irú èèyàn bẹ́ẹ̀? Àìpèpàdé àwọn ọmọ ojo kò jẹ́ ká mọ ọmọ ọ̀lẹ. Nígbà tá akọni bá ti ń sọ̀rọ̀, tójó tò sí lẹ́yìn, tójó náà bá máa pe rẹ̀, á máa fi rẹ̀ pé akọni yẹn, because ó mọ̀ pé táwọn èèyàn bá máa fi yà jẹun wá wá akọni yẹn mọ́ òun lára, ẹ̀rù akọni á máa bà àwọn èèyàn. Wọn dẹ̀ nímọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ ò ní nǹkan kan. Tá a bá wá sọ pé à ń lé Yorùbá Nation, ṣé gbogbo wa gbà pé púpọ̀ nínú àwọn ọba wa tó jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá léni, púpọ̀ nínú wọn náà ti lọ tà wá fún Saudi? Púpọ̀ nínú wọn tó yẹ pé orí payroll Emirate ló wà. Màá dẹ̀ fún instances àwọn ọba bíi méjì tàbí mẹ́ta kan kọ́kọ́kọ́ jẹ́ ká address àwọn bàbá wa tí wọ́n ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ aládé ni mò ń sọ o, tó ti lọ ń bá Sultan Sokoto ṣe papọ̀ nítorí owó Emirate. Ẹ fà á létí gan-an. Ẹ bá mi pín ètò yìí kán tag gbogbo àwọn tó bá máa tag kó dọ́dọ̀ wọn. Ààrẹ Àlùmọ́rùfù kéré sí ní tó ń bá bọ̀ o. Eléyìí ò ṣe ọ̀rọ̀ pa máa dún ẹnu. Ibi tó bá gbé sàárẹ̀ dé, ibẹ̀ ni kó jó mọ́.
Ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, àwọn náà ni ẹ̀ ń wò gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ̀sùn pé ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè àti ìlọsíwájú ìran Yorùbá, òun náà ni ààrẹ máa ń jáde sí. Eégún wọn kì í sábà jáde, ṣùgbọ́n ká tó wọnú ètò, ẹ bá kí gbogbo Yorùbá kárí ayé.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ibi tí ẹnìkọ̀ọ̀kan bá ti láǹfààní láti gbọ́ ètò yìí. Mo kí wọn lákòókò tí ètò yìí bá bá wọn pé wọ́n kó afẹ́rẹ́ yìí o. Olódùmarè ò ní fẹ́ ẹnìkọ̀ọ̀kan lẹ̀. Mo dẹ̀ fi ara wọn kí gbogbo àwọn ọba aládé, àwọn àgbààgbà ìlú pátápátá. Mo kí bàbá wa olórí aládé ilẹ̀ Yorùbá, Ọba Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá, fìdí ọ̀tẹ̀ jálẹ̀ pé àṣà pẹ́ lẹ́nu wọn kọrin kéṣe, ọ̀pá àtẹlẹ ò ní ṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ ní dàrú o. Ẹrù àgbà tó Olódùmarè gbélé wọn lọ́wọ́, wọ́n á rí ẹrù náà rù kálẹ̀, wọ́n á tún kọ̀lẹ̀ Yorùbá dé ibi tí ó ní àpẹẹrẹ tí àbúrò dẹ̀ ní tibẹ̀ ṣẹ́yọ. Kábíyèsí Ọ̀nìrìṣà, mo ṣe bà fún gbogbo ọba aládé ńlẹ̀ Yorùbá o. Kábíyèsí o, gbogbo aládé ńlẹ̀ Yorùbá, ẹ kú afẹ́rẹ́ yìí. Orúkọ mi ni Àrẹ̀mọ Adékúnlé Lateef Adégoróyè Òhí, tí mo jẹ́ ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá. Ẹ̀yin olótùú, ojú tó lé àràbà, ẹ káàbọ̀ sí àgbàláàfin ìṣọ̀kan Yorùbá. Ẹ kú afẹ́rẹ́ yìí. Àlàáfíà kọ́ ni lébí.
Àlàáfíà ni, adúpẹ́ adúpẹ́ tó pé dáadáa náà ló ń bẹ nínú abídí. Bàbá n tá gbé ẹ̀wò ní sáà náà ní ìjọkan ẹgbẹ́ ní ìsọ̀rísọ̀rí tó jẹ́ pé ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá, tó jẹ́ pé àlàáfíà orílẹ̀-èdè Yorùbá, òun náà ló jẹ wọ́n lógún, òun náà la fẹ́ gbé yẹ̀wò. Gbogbo àwọn ẹgbẹ́ yìí, ọ̀nà wo la lè gbà, kí la lè ṣe tí ohun tí à ń pògbẹ yìí tó fi bọ́ sí wa lọ́wọ́ nírọ̀rùn?
Ẹ ṣé olótùú. Ọ̀nà àkọ́kọ́ ni wípé kí gbogbo ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá pátápátá kó fi ìmọ̀, ká fi ìmọ̀ ṣe ẹyọ kan, ká wá fi orí ìkòkò ká fi sọ̀ọ́dún, kó má sí pé lágbájá ju lágbájá, tàmẹ̀dù ju tàmẹ̀dù. Ká wá kọ́kọ́ mójútó àwọn nǹkan tí mo fẹ́ kà á lẹ̀ yìí. Tí gbogbo àwọn ẹgbẹ́ yìí tí wọ́n bá jọ ní àjọṣepọ̀ pẹ̀lú ra wọn, a lè jọ wà papọ̀ kó má sọ lórí o. Tá a bá ń wò lénìí pé akọni tó gbójúgbáyà tó bọ́ta nígbà tójú ogun le, tó bọ́ta, kò sí bẹ́ẹ̀dá kan ṣe lè ṣe tó lè ṣe tán. Ẹ̀dá kan ò dẹ̀ lè ṣe kó má kù síbì kan. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, òun jáde tán pátápátá nígbà tí ojú ogun Fúlàní ń le, tí wọ́n ń pa àwọn èèyàn kiri nínú oko nílẹ̀ Yorùbá. Tá bá tún wá rírú àwọn akọni bẹ́ẹ̀ táwọn náà ní irú ìgboyà bẹ́ẹ̀, tí ìṣúra dẹ̀ wà tí wọ́n lè lò, tírú wọn bá ń pé bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, ẹ máa rí wípé iṣẹ́ yẹn ó máa rọrùn, kò ní fì síbì kan ju ibì kan lọ. Then kí lọ́nà wo làjọṣepọ̀ yẹn fi lè rí bẹ́ẹ̀ tí kò ní sí kọ́nu-kọ́họ, tẹ́nìkan ò ní gbàbọ̀dè fún ẹnì kejì, tẹ́nìkan ò ní máa pé ó dáa o, ààrẹ ìṣọ̀kan Yorùbá ló mọ̀ ọ́ ṣe jù lásìkò yìí, ẹja wá wàhálà kan sí lẹ́sẹ̀ ká yọ kúrò ńbẹ̀? Èmi rò pé ọ̀nà tí àwọn bàbá máa ń gbà yẹn ni wípé tógun bá ṣẹ́ yọ níbì kan, wọ́n á ránṣẹ́ sí Ìbàdàn, Ìbàdàn á ránṣẹ́ sí Òṣogbo, Òṣogbo á ránṣẹ́ sí Ẹdẹ, Ẹdẹ á ránṣẹ́ sí Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí n ta balẹ̀. Gbogbo àwọn tó wá jẹ́ olórí ogun yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ìlú á pawọ́pọ̀, wọ́n á ṣe ètùtù, wọ́n á dáfá kán tó gbéra, wọ́n á dẹ̀ ṣèbúra fún wọn pọ́n ní gbàbọ̀dè fúnra wọn lọ́hùn. Ṣùgbọ́n láyé tá wà yìí sìn, kò sírú ẹ̀. Gbogbo èèyàn ló fẹ́ dàbí ààrẹ ìṣọ̀kan Yorùbá. Ṣé n tá ààrẹ ìṣọ̀kan Yorùbá ń forí kàn yálà láàárọ̀ àbọ̀sán àbí lálẹ́ ní irú èèyàn bẹ́ẹ̀ ń forí kàn ni? Gbogbo èèyàn ló fẹ́ dàbí Sunday Igboho. Ṣé n tó fi wẹ Sunday Igboho náà fi wẹ irú èèyàn bẹ́ẹ̀? Ó kàn lè jẹ́, ó kàn lè sọ pé ó dàbí èmi ààrẹ ìṣọ̀kan Yorùbá Adégoróyè, ṣùgbọ́n o ò lè jẹ́ èmi. O lè jọ mí, ṣùgbọ́n o lè má níwà mi. Èmi lè gbónu kí wọ́n má gbónu, èmi lè ní kíá kí wọ́n má ní kíá. Bọ́rọ̀ ayé ṣe rí ni ẹ̀. Ṣùgbọ́n mo rí wípé ṣe rí n tó wà ńlẹ̀ yìí, àìpèpàdé àwọn ọmọ ojo kò jẹ́ ká mọ ọmọ ọ̀lẹ. Nígbà tá akọni bá ti ń sọ̀rọ̀, tójó tò sí lẹ́yìn, tójó náà bá máa pe rẹ̀, á máa fi rẹ̀ pé akọni yẹn, because ó mọ̀ pé táwọn èèyàn bá máa fìyà jẹ wọ́n, á wá akọni yẹn mọ́ òun lára. Ẹ̀rù akọni á máa bà àwọn èèyàn. Wọn dẹ̀ nímọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ ò ní nǹkan kan. Ẹ jẹ́ ká ti ibì kan wò ó. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ń gbóná jọjọjọ, mo máa ń follow àwọn program kọ̀ọ̀kan títí dọ́rọ̀ Ìṣọ̀kan Yorùbá TV. Àwọn kan wà, wọ́n á lọ dúró sínú igbó, wọ́n á kó karahun ìgbín, karahun ìjàpá, aṣọ pupa, wọ́n á so mọ́ra, wọ́n á lọ bá àwọn Fúlàní kan bẹ́ẹ̀ sí, wọ́n á máa record ẹ̀. Ignorantly, àwọn tó jẹ́ ọmọ Yorùbá tọ́rọ̀ Yorùbá jẹ lógún tó wà ní diaspora, wọ́n á wá máa fún wọn ní support in times of owó. Èèyàn púpọ̀ lórí ìrànlọ́wọ́ gbà láti ilẹ̀ òkèèrè. Ṣùgbọ́n ìgbà tó bá táyìn bí méjì bá jókòó sórí ọ̀kadà, ẹ à inú igbó tá à ń lọ yìí, kíní kan kíní kan, àwọn Fúlàní ẹ̀ wà wájú náà, ṣùgbọ́n bí tá a record dé sí, tá a bá dọ̀hùn, ẹ̀ wà ní rí nǹkan kan mọ́. Tí bá sọ fún yín pé mò ń lọ bá àyàn jà, tí mò ń dágbére fún yín, ṣé mọ̀ pé tí bá wà lẹ́nu ọ̀nà ilé ẹni yẹn, tí bá bẹ̀rẹ̀ sí ń pète ìjà, gbogbo yín máa fẹ́ rí iṣẹ́ ẹni yẹn bọ́ta sí mi àbí kò bọ́ta? Nígbà tí Sunday Adéyẹmọ Ìgbòho tó lọ sí Gọ̀gọ̀, gbogbo alárí tó ń bá Wàzírì sọ̀rọ̀, àbí Wàzírì kan tó ń bá Sẹ́ríkì àwọn Fúlàní ẹ̀ sọ̀rọ̀, gbogbo wa la mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó lọ sí gàá àwọn Fúlàní. Ṣùgbọ́n lẹ́yìn yẹn, gbogbo àwọn tí wọ́n wá ń jáde ní ẹ̀yìn ìgbà yẹn, irọ́ ló pọ̀ jù. Tí àwọn ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tó bá kọ́kọ́ jẹ́ kí n tí wọ́n máa ń pè ní ètò organization, tó bá ní proper organization tí kò kàn ń ṣe wípé gbogbo èèyàn ló lè lo orúkọ ẹgbẹ́ tó bá belong sí, tó kàn lè lọ fi ṣe ètò kan lórí afẹ́fẹ́, kò bá ti dájú. Nítorí pé tẹ bá fún gbogbo èèyàn láǹfààní pé a máa lọ sọ̀rọ̀ ẹgbẹ́ yìí, mo lè ṣe báyìí, tó bá ti mọ nǹkan tó ń jáde ńbẹ̀, kò sígbà tí ò ní dà yín, kò dẹ̀ sígbà tí ò ní kó wàhálà bá àwọn èèyàn. Nípa ṣíṣe yìí, ṣàṣàlẹ́gbẹ́ tó lè ṣe àṣeyọrí pé à ń wá ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá. A má dẹ̀ wá fi ọ̀rọ̀ Yorùbá Nation, ká má fi sọ rí pé ẹ àwa kan ni. Automatically, Gbogbo ọmọ bíbí ilẹ̀ Yorùbá pátápátá ló gbọ́dọ̀ wà nínú Yorùbá Nation. Ẹ wo àwọn Biafra IPOB yẹn, gbogbo wọn pátá, tẹ bá bá Yíbò sọ̀rọ̀, yálà àgbà tàbí èwe sí, tó bá máa sọ fún yín, á ní Biafra lòun. Gbọ́ngbà tá a bá sọ pé Yorùbá Nation gbọ́dọ̀ wà, gbogbo àwa tajọ́ ọmọ Yorùbá pátápátá, tajọ́ ọmọ kóòtù òjire, Yorùbá Nation ni wá, tàbí ká sọ pé Odùduwà Nation ni wá, tàbí ká.
Torí pé àwọn kan ti ń jáde.
Ṣebí mo ti sọ fún yín, mo sọ fún yín pé àwọn àgbáríjọ Àwọn àgbáríjọ Èkìtì, mo ti sọ fún yín pé wọ́n àwọn àgbáríjọ pọ̀ tó ní aṣojú kọ̀ọ̀kan, tèmi àti wọ́n ti jọ ṣe pàdé papọ̀.
àwọn Èkìtì àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́.
Ṣùgbọ́n tí ìbéèrè ètò èní ṣe dùn mọ́ mi nú ni wípé n tí mo sọ fún ọ ni pé kọ́kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ wá àjọṣepọ̀ láàárín àwa àti gbogbo ẹgbẹ́ tó kù nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kò sí bá ṣe lè wá àjọṣepọ̀ yẹn, ẹni tó bá ṣeun, ó yẹ ká kí ká yìn. Yálà olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó rí kinní yẹn ṣe tàbí ibi tó gbé ba dé sí, ó ti gbìyànjú. Ẹni tó sọ pé ẹ àgbà, ẹni tó di ọwọ́ kúdú tó mú léèyàn lọ́wọ́, tí nǹkan kan wá síbẹ̀, tí nǹkan bá wà mí ò máa mú fún yàn. Àbírú ìjọ tí wọ́n lọ sílé ẹ̀ yẹn, tọ́lọ́run ò bá dóòlà ẹ̀mí ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀ tó lọ, ìtàn ló máa dà lénìí. Gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation yìí, kò sẹ́ni tó máa rántí ọmọ tàbí ìyàwó ẹ̀ mọ́ o. Oníkálukú máa bá tiẹ̀ lọ ni. Ìyẹn ẹgbẹ́ kan. Tá a bá wá sọ pé à ń lé Yorùbá Nation, ṣé gbogbo wa gbà pé púpọ̀ nínú àwọn ọba wa tó jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá lénìí, púpọ̀ nínú wọn náà ti lọ tà wá fún Saudi? Púpọ̀ nínú wọn tó yẹ pé orí payroll Emirates ló wà. Màá dẹ̀ fún instances àwọn ọba bíi méjì tàbí mẹ́ta kan. Brọ́dà wa, irú Emir Olúwo, tá a bá wo àwọn yẹn, a lè gbé ọ̀rọ̀ Yorùbá Nation lọ bá wọn kàn máa wọ́n á takò. Fúlàní níyàwó ẹ̀, ọ̀rẹ́ Sultan Sokoto ni, àná ni wọ́n. Òun nìkan ló gba gbogbo àwọn Fúlàní lálejò sílùú ẹ̀. Ṣé mọ̀ pé tá a bá fẹ́ ṣàṣeyọrí, ó kọ́kọ́ yẹ kí gbogbo àwọn ọmọ Ìwó káwọn náà wà nínú ẹgbẹ́ kan tó ń wá bí ilẹ̀ Yorùbá ṣe máa wà, tó dẹ̀ gbọ́dọ̀ ní àkọsílẹ̀, tó máa ní registration, tó máa gba òǹtẹ̀ pé lóòótọ́ wọ́n ń ṣojú ẹgbẹ́ bẹ́ẹ̀. Ẹyọ kan ni ẹ. Tẹ́ bá tún wò ó lọ sàá, irú ikú ọba Síkírù Adétọ̀nà Olúkáyọ̀dé Ọ̀gbágbágbá tẹ̀wọlẹ̀, ọmọ Anígiláyà Sáàgùn, tí wọ́n wá ṣẹ̀ ń sọ fún wa pé àwọn ẹlẹ́sìn àbáláyé wọ́n gba 25 million, bí irọ́ bí òótọ́ o. Ìyẹn ṣe mọ̀ wípé tí àjọṣepọ̀ tó nípọn bá wà láàárín àwọn ẹgbẹ́jẹgbẹ́ àti Yorùbá Nation o, àti Odùduwà Nation o, àti ọmọ káàárọ̀ òjíire ni o, gbogbo ẹ̀ pátápátá, àti OPC àti Àgbẹ̀kọ̀yà àti Àmọ̀tẹ́kùn àti onírúurú ẹgbẹ́ bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ ọdẹ ti orílẹ̀-èdè yìí, ti àwọn Hunters Association, tí gbogbo irú àwọn ẹgbẹ́ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ tó kóra jọ pọ̀, tó wá sọ fún àwọn tó wà nínú ẹgbẹ́ bẹ́ẹ̀ níjẹ̀bú Òde pé rárá, nígbà tẹ́ máa fọba jẹ, ẹ̀sìn ìbílẹ̀ náà fi fọba yẹn jẹ, tí gbogbo wọn jẹ́ ọ̀dọ́. Ṣé mọ̀ pé àti sí òkú ọba yẹn á ṣòro ọjọ́ yẹn, ibi ẹnu ìjà náà máa ti dá sí, kò ní lọ wọ́ọ́rọ́wọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán, kò dẹ̀ sí kí la máa pè é, ìfọwọ́sowọ́pọ̀. Tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà ní gbogbo àwọn ẹgbẹ́ yìí ló máa máa ṣe àtìlẹ́yìn àti onígbọ̀wọ́ àti ìdáàbòbò fún ẹ̀sìn àbáláyé àti gbogbo nǹkan tó à ń pè ní Yorùbá Mo sọ nínú ètò kan tá a ṣe kọjá nígbà tí a gbọ́ fọ́nrán kan tí Emir Ìwó tó ṣe, tí mo ṣe program lé lórí ńgbà náà, tí mo sọ fún yín pé ẹ máa wò ó, kò torí Ọlọ́run lọ sí àjì tó lọ, kò dẹ̀ torí ànábì sọ pé àkọ́ máa pè òun nígbà òun ń tako òòṣà. Iṣẹ́ tó gbowó ẹ̀ ni Abdulrasheed ló ń ṣe. Tí àwọn ẹgbẹ́ tá à ń pè ní ẹgbẹ́ ìjàjàngbara ńlẹ̀ Yorùbá tó bá fi ọjọ́ kan tó lọ fíṣítì Ìwó, tó bá pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ò ní wá o, torí pé Yorùbá ní ojúṣe. Kò sẹ́ni tó gbọ́dọ̀ belong sáwọn ẹgbẹ́ yẹn tí ò ní wà nínú ẹgbẹ́ ilẹ̀ Yorùbá kan àbí kejì. Nítorí kíni? Yorùbá la pera wa. Kó tó di pé Quran àti Bíbélì dé sílùú yìí, àwọn bàbá wa ń ṣèlú, ìlú dẹ̀ ń dùn, ó ń tùbà, ó ń tùṣẹ́, iṣu ń jáde lákòókò tiẹ̀, àgbàdo ń jáde, ẹ̀wà ń jáde, àjàkálẹ̀ àrùn ò sí. Mo lọ kí bàbá kan ní abúlé kan ní Lásọdé ní Ọba nílùú Abẹ́òkúta. Títí dìsí wíṣì rìnnà abúlé ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pọ́n pàǹtọ̀ fún èmi, ó dàtẹ́ bá fẹ́ débẹ̀, a lè ṣeré débẹ̀. Bàbá wa tá à ń wí, ilé yẹn, ilé kan ṣoṣo, abúlé yẹn ti tú, but bàbá wa yẹn babaláwo ni, òun nìkan ṣo ló ń gbénu gbó yẹn kó tó ṣaláìsí, kọ́ ọmọ ẹ̀ tó filẹ̀ tó lè tẹ̀ fún ọmọ yẹn ló wà mẹ́ẹ̀sì. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ni pé omi inú igbó, àwọn omi adá tó máa wà lẹ̀ tí ìràwé máa ti bọ́lé lórí náà mu, wọn ò dẹ̀ ní typhoid, wọn ò ní malaria, wọn àrùn kárùn ò kọlù wọn. Àwa tá a mu bottle water, tá a mu plastic water, tá a mu cup water, tá a mu ìkòkò àmú water, àwa là ń láìsàn tó pọ̀ jù. Ṣé ń táwọn bàbá fi ń ṣèjọba nígbà yẹn, ṣé kò sí mọ́ ni? Ó wà, ṣùgbọ́n nítorí pé àwọn bàbá tí wọ́n fi ṣe alámòójútó àṣà àtìṣe àti àwọn òòṣà ìlú, àwọn náà máa kọ́kọ́ lọ fún àwọn òòṣà yẹn léèwọ̀ jẹ. Nígbà tẹ́ni tẹ́ bá fi jọba tó bá torí owó tó lọ ń gbé tó bá nílùú ẹ̀, tó lọ ń gbé, tó lọ ń jù sígbó, àwọn ibi tó sì kó àwọn ọba sí, wọ́n wú wọn kúrò ńbẹ̀, wọ́n lọ fi wọ́n ṣe kíni, wọ́n lọ sọ ẹ̀ṣẹ̀ síbẹ̀. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ tí àwọn ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tó bá fọwọ́sowọ́pọ̀ tó bá lọ́bẹ̀, tó bá protest ọjọ́ kan àbíjọ́ méjì, tó sọ fún gómìnà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn tó wà nílùú àtàwọn ọmọ ọba àti àwọn ìjòyè àtàwọn afọbajẹ, ìgboyà máa wà fún àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn Òṣùgbó, Ọ̀pá, àwọn ògbóni àbáláyé, bóòlù nǹkan nǹkan bẹ́ẹ̀, wọ́n máa jáde tán lódidi. A ó máa lójú mùsùlùmí tó lè dúró tó bá rí i pé òṣùṣù ọ̀wọ̀ ni wá. Ìyẹn tibẹ̀. Tẹ bá wo bàbá wa Ọlọ́fà Gbàdàmọ́sí, òun náà ti ń sọ ń ta gbangba ń sìn pé mùsùlùmí lòun pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Chief Imam tìlú Ọ̀fà, nítorí pé ó mọ̀ pé ẹnu Yorùbá ò kò sójú kan ni. Ilẹ̀ Yorùbá kì í ṣe ìlú Ìlọrin tó jẹ́ pé ìgbà tí Fúlàní ti gbalẹ̀ lọ́wọ́ Yorùbá nílọrin, ìdí àpẹ́ àwọn tó bí síbẹ̀ tó jẹ́ pé òṣẹ̀ṣe ṣòro ni Àfọ̀njá fi ṣẹ̀dá wọn. Wọ́n á tún máa sọ fún ọ pé ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣòro wọn. Ṣe mọ̀ pábùkù ni àwọn nǹkan wọ̀nyí tá a mójútó, òun ni ó ń kó wàhálà bá ilẹ̀ Yorùbá. Ìkẹta, nígbà tọ́ba Yorùbá bá jọba tó ń sìn, ọba gbọ́dọ̀ ní gbogbo ohun tọ́ba fẹ́ ṣe ń pè bí ni pé kó gbé agbára sí ara ẹ̀. Ọba ti kọ njọ́ tó bá ti jáde ń pè bí tó ti gbádélé lórí, ọba ti kọjá pé ẹ kì í ẹ mú ẹranko bí òrẹ̀ kọ. Kọ́lọ́hún kó forí jì bàbá wa Síjú Adé Òkun Adé Ọ̀nìrìṣà, kìnìún ràlẹ́ tí gbogbo ayé ń kó bì bọ kábíyèsí káwọrẹ́ máa jẹ́ mọ́ rẹ̀. Ní ìgbà ayé Àbáṣà tó lọ dàbọ̀ bo bàbá yẹn mọ́nu mọ́tò, dírẹ́fà wọn Adé, torí pé òun wẹ̀yìn ni kú ṣe pa lọ́dún náà. Ṣèbọ́ ní kú ònu mọ́tò pẹ̀lú gbogbo àwọn ètò wà pẹ̀lú ẹ̀. Irú àwọn tó ń pè lọ́ba nìyẹn. Ṣebí Bàbá wa Abraham Adesanya, kọ́lọ́hún kó fọ̀run kẹ́ àwọn náà, nígbà ayé Abacha ní Lẹ́kì wa ń bẹ̀ yẹn, kọ́nà ti dààmú gbogbo mọ́tò ẹ̀ títí tí Abacha fi kú. Abacha ò lè gbàgbé bàbá Abraham Adesanya. Ṣe mọ̀ pé òun kì í ṣọba, ṣùgbọ́n aṣáájú oníjàǹgbara nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n àwa tá à ń sọ pé olórí ẹgbẹ́ kọ̀ọ̀kan lè ní ìmọ̀ wa ò jọ, ohùn wa ò kò, ẹnu wa ò mẹ́nu, ntóníkálukú máa jẹ lóníkálukú wá. Kí n fẹlẹ́ yìí kún ni wípé látòrí gbogbo àwọn ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá, kó ní kálukú tó bá ti ṣẹra wọn, ẹ jẹ́ ká fi àkókò yìí ká fi yanjú gbogbo ẹ̀, ká wá fi ìmọ̀ wa ṣe ẹyọ kan. Mo wá darapọ̀ mọ́ ẹgbẹ́ yín sí pé mo fẹ́ ká jọ máa ṣe papọ̀. Kò sọ mí di ọmọọṣẹ́ lábẹ́ ẹgbẹ́ yẹn o, olórí ilé mi sì ni mí. Nígbà tí nǹkan bá fẹ́ pa gbogbo wa papọ̀, ta fẹ́ dúró gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀, máa dúró nípò mi gẹ́gẹ́ bí olórí ilé ibi tí mo ti wá. Àwọn tó jẹ́ ọmọ ogun tèmi náà wá dúró tì mí. Ṣùgbọ́n bá sì lè wù ká pọ̀ tó, ẹnìkan ló máa jẹ́ arrowhead bí àṣà òyìnbó, ẹnìkan ló máa jẹ́ aṣáájú. Mo fẹ́ kẹ́ dìyẹn mú. Kò wá sí bí gbogbo ẹgbẹ́ ṣe lè mọ̀ ọ́ ṣe tó tán ṣe lè mọ̀ ọ́ rìn tó. Àwọn ẹgbẹ́ kan wà ní Ìbàdàn tó jẹ́ pé gbogbo àwọn ọmọ akọni tó ti gba Yorùbá lẹ̀ lọ́wọ́ ogun Fúlàní rí, àwọn nìkan náà ń ṣe ẹgbẹ́ yẹn. Àwọn yẹn ni warlord descendant, kí náà ti ń pè lineage. Àwọn ọmọ Ìbíkúnlé wà ń bẹ̀, àwọn ọmọ Ògúnmọ́lá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn akọni ìlú Ìbàdàn bẹ́ẹ̀ ni wọ́n ṣe kóra wọn jọ. Wọ́n dẹ̀ ń discuss bí àlàáfíà ṣe máa wà. Tá a bá máa ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹgbẹ́ yòówù kó lè jẹ́, a gbọ́dọ̀ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tá à ń wí. Àwọn tá à ń wí náà, àjọṣepọ̀ tó gbọ́dọ̀ nípọn gbọ́dọ̀ wà láàárín àwọn àtàwọn Àgbẹ̀kọ̀yà àtàmọ̀tẹ́kùn àti OPC. Ká kọ́kọ́ gbàgbé wípé nítorí ìmọ̀tara ẹni nìkan tiwa, ká wá sọ pé no, àmì ò fẹ́, mi ò lè bẹ alágbájá ṣiṣẹ́ pọ̀ o, ká wá sọ pé òun ló wà wájú. Ìṣòro tí Yorùbá ní nìyẹn. Èyí tó tún fara pẹ́ ni pé lásìkò yìí Yorùbá ló wà ń jọba. Torí ẹ̀, ètò tí mò ń ṣe yìí, màá fẹ́ kó pin kó délé kó dóko. Ìlú yìí la wà ní Nàìjíríà. T.Y. Danjuma, ó ní iye tó kó jẹ́ ìlú yìí, ó ní iye àwọn ọ̀ràn tó dá, ó ṣàṣà lọ, wọn ó lọ sẹ́sàì. Nígbà tó máa dé, tìlù tìfọ́n ni yòó náà fi ní Nàìjíríà fi kíkà bọ̀. Àbí èmi ò rí nǹkan kan tó ṣòro tí àwọn tó wà nípò tọ́jú ọmọ Yorùbá látòrí His Excellency President Bola Ahmed Tinubu, àwọn tó bá jẹ́ akọni ilẹ̀ Yorùbá nísìnyí, mi ò sọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho nìkan, gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé orúkọ wọn wà nínú blacklist, iṣu wà lọ́wọ́ wọn, ọ̀bẹ wà lọ́wọ́ wọn, kán wá bá wa wò ó, kán bẹ́ síbi tó jẹ́ ẹ̀rọ̀, kán jọ kán bá wò ó síbi tó jẹ́ ẹ̀rọ̀, kán bá wa wá ọgbọ́n dá sí gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù kí àwọn èèyàn kọ̀ọ̀kan yẹn ti ṣẹ̀, kán dáríjì wọ́n, kán jọ kán wò pé Yorùbá làwọn, ń táwọn bá ṣe ń sìn náà máa kọ sílẹ̀. Kán ṣe kí ni? Kán erase orúkọ àwọn èèyàn yẹn kúrò ní blacklist, kán padà sí ìlú wa ń bí. Now, tí àwọn fúnra wọn bá wo nǹkan tí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, president ìlú yìí, tó bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní North sí wọn, wọ́n á rí wípé signal tó ń send sí wọn ni wípé ètò àti padà wá sípò ìjọba lẹ́lẹ́ẹ̀kejì ní 2017, 2027, ó máa léwu díẹ̀. Ṣùgbọ́n kán wò báyìí pé gbogbo àwọn tó jẹ́ akọni ilẹ̀ Yorùbá tí lúkú wà láàrin wọn, kó yọ orúkọ wọn kúrò ní má gbélé má gboko, kó dá wọn padà Sílé kọ́ lè rìn, kọ́ lè yan èèyàn bíi Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, gbogbo irú àwọn set yẹn kàn jẹ́ kán lè wálé, torí wọ́n máa wúlò. Nígbà tí Fúlàní bá ń sọ, mo gbọ́ ìfọ̀rọ̀wọ́rọ̀ kan tó yẹ pé àwọn Fúlàní ló ṣe. Wọ́n ní àwọn ti sọ pé àwọn làwọn ní Nàìjíríà. Àwọn tó bá sọ pé wọ́n lẹ́nu kúrúkúrúkúrú, àwọn ọmọ báwọn ṣe máa ń bá ìwọ̀n tó bá wà níjọba, àwọn àṣẹ àwọn náà máa múṣẹ. Wọ́n sọ títí wọ́n sọ dórí Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n sọ ti Nnamdi Kanu pé ṣé Nnamdi Kanu gbà tẹ́nu ẹ̀ ṣe pé ṣe bó rí pé àwọn lọ jù síbì kan ti Adéyẹmọ pé àwọn lè lọ sẹ́sà yìí ni pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Yorùbá. Kí ló wá dé tó bá ń pè ọ́ ní onífun ràìràì? Ó yẹ káwa náà ká gbé ìfun wa yẹn pamọ́. Mo gbàgbọ́ pé tó bá jẹ́ pé Haúsá ní Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n á ti dáríjì í, á ti wà nílé, á ti máa yan kiri. Tẹ bá wo ọ̀gá àwọn ọlọ́pàá dìgbòlùjà, Abba Kyari, àbí kí ni ọlọ́pàá yẹn ń jẹ́, ẹ wo bó ṣe sápá bọ́n sábẹ́ kíní ẹ̀ tó dẹ̀ ń ṣiṣẹ́ ibi lọ tẹ́nì kankan ò mọ̀, tó jẹ́ pé òun la rò pé ó ń fọ̀lú mọ́ ń gbà yẹn. Ṣùgbọ́n ìgbà táṣìírí ẹ̀ tú, ibo lẹ gbọ́ tó sọ̀rọ̀ ẹ̀ sí mọ́? Nítorí pé ó jẹ́ ọmọ Fúlàní, àwọn ọmọ kan àwọn òǹgọ́ ní. Kí ló dé tí Yorùbá ò lè máa ṣe bẹ́ẹ̀ fún Yorùbá tiwọn? So ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ pé kó jọ kó wò ṣe gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá, àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tó fẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá ó wà, kí ààrẹ ṣe ètò tó yẹ pé tá a bá fẹ́ fi orúkọ sílẹ̀ pẹ̀lú àwọn CAC, kó máa gbà á wọlé, kó máa ṣe fún wa. Aṣáàrí vigilante lásán tán dálẹ̀ ní north tó ń kó AK-47 lé lọ́wọ́. Kí ló wá dé tí kí lọ́bọ̀ fi ṣe orí tí náà kí ò ṣe? Kí ló fà á? Torí pé òun tiwa ò ṣẹyọ kan. Wọ́n dẹ̀ ń pè wá lórúkọ yẹn, a dẹ̀ ń dáhùn. Kí lórúkọ tó ń pè wá yẹn? Orúkọ pé tó bá ti lè fún ẹnìkan nu wa lówó, á tà àṣírí gbogbo àwọn tó kù síta. Ìdí nìyẹn wípé tí gbogbo àwọn ẹgbẹ́ yẹn bá fẹ́ ṣe àṣepọ̀ tó dájú, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ sowọ́pọ̀. Ìfọwọ́sowọ́pọ̀ yẹn ó gbọ́dọ̀ wá dó lórí ìbúra tó dájú. Àwa ní dó lórí ìbúra tẹnìkan ṣoṣo. Ìbúra yẹn gbọ́dọ̀ wá láti A, B, C títí tó máa fi dé ibi tó gbé parí sí, tó máa jẹ́ èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀, tí kì í ṣe pé èèyàn kan máa lọ mú èèyàn kan wá, tó máa jẹ́ pé wọ́n lọ́bì sí lábẹ́. Ẹ jẹ́ ká ṣe ìbúra yẹn tẹ́rí ti tèmi, tá a bá ti kú òun bẹ́ẹ̀, ẹ bá mi yọ kúrò. Ìyẹn ò gbọ́dọ̀ ṣeé ṣe. Then tí a bá ń fojú wò ó pé kò dúni kò dóni tó ṣe bẹ́ẹ̀ tó ń bòyàn mọ́lẹ̀, tí ẹgbẹ́ ilẹ̀ Yorùbá gbogbo wa pátápátá, bí àwọn bàbá Afẹ́nifẹ́re yẹn, tí wọn ò bá sí rògbòdìyàn èmi jù ẹ wo òjò ọ, ẹgbẹ́ yẹn ò lè kú. Ṣé àwọn ọmọ Yíbò, irú Kálù tó jẹ́ igbákejì abẹnugan ilé àgbìmọ̀ ṣòfin, tó wá sọ pé òun lọ sponsor bill pé automatically ọmọ Yíbò tó bá ti pé ọmọ ọdún 10 bí, òun náà automatically ó ti dọmọ onílùú. Bí báwo? Ǹjẹ́ Yorùbá kan lè kọjá lọ sílẹ̀ Yíbò kó wá sọ pé à ẹ ẹ òun ti dọmọ onílùú gbà tóun ti lè yọdún báyìí? Kò ṣeé ṣe. Kí ló dẹ̀ ń fún wọn láwọn ayọ̀ yìí yọ̀? Torí pé wọ́n mọ̀ pé ẹnu àwa Yorùbá ò kò. Pàtàkì àwọn bàbá wa tá à ń fi sórí ìtẹ́, ẹlòmíì wọ́n fi jọba tán ni tó tún lọ ń wẹ àwúre, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Dandan kọ́, dandan kọ́ nìkan ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn yìí, ṣùgbọ́n àwa fúnra wa, ẹ jẹ́ kí inú wa kó konú, ká mọ̀ wípé à tó bá di pa, mo lè sáré láti ibi tá a jókòó sí nílé wa ní àgbàlá àfisọ̀kan Yorùbá ń bì, tí bá ránṣẹ́ sẹ́ni tó wà ní Ṣàgámù, láàárín ìṣẹ́jú àyá á ti ṣe àwọn ọmọ ogun jọ. Tí bá ránṣẹ́ sẹ́ni tó wà ní Ìtọ́kì, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, nítorí pé àjọṣepọ̀ ti wà ní àtijọ́ ń rìn àti mọ̀nú ara wa, wá kọ́ ọmọ ogun ránṣẹ́. Ṣùgbọ́n ìgbà tá àjọ ní àjọṣepọ̀ tó múnádóko, àwọn irú ẹ̀ ò lè wáyé. Ṣùgbọ́n n tẹ́mi máa fẹ́ kí gbogbo akọ́kọ́ jọ mójútó tó wà nílẹ̀ Yorùbá, kọ́kọ́kọ́ jẹ́ ká address àwọn bàbá wa tí wọ́n ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ aládé ni mò ń sọ o, tó ti lọ ń bá Sultan Sokoto ṣe papọ̀ nítorí owó Emirate. Ìkejì ni wípé gbogbo àwa tẹ́ ẹ jẹ́ ẹgbẹ́ ta fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, àkọ́kọ́ gbọ́dọ̀ dìde ká gbógun ti pé Yíbò pẹ̀lú wa jọ fẹ́ máa jẹ́ ọmọ ìlú, kó ní kálukú máa jẹ́ orúkọ àgbègbè ìlú ẹ̀. Àwọn tí mo fẹ́ ká mójútó ni ẹ̀. Eléyìí ìmọ̀ràn ni o. Tá a bá lè ṣe bẹ́ẹ̀, wọ́n máa rí i pé kò ní easy fún wa, kò ní easy fún àwọn láti wà àárín wa. Kí nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀ nílùú Èkó tá a wà yìí, irú ìgbésẹ̀ yẹn ni kábíyèsí Ọba Rilwan Arẹ̀mú Oṣù Ọláńlé, bàbá wa Akíolú olówó Èkó, ìgbésẹ̀ yẹn bàbá yẹn gbégbà yẹn, táwọn èèyàn míì sọ kátikàti, táwọn kan dẹ̀ ń yìn wọ́n, tí àwọn ọba aláyé ìrìn Àwórì bá tó bíi mẹ́rin tó support bàbá yẹn pé no, gbogbo àwọn táwọn fi jẹ́ Eze Ndigbo, Eze kìíní kan ládùúgbò àwọn, wọ́n kọ́ lọ gba certificate ọwọ́ wọn. Ẹ mọ̀ pé a ṣe mọ́nu program kan kọjá, kí gbogbo wọn á dúró pé ó da gbogbo ilẹ̀ tá ti tà fún yín àti faramọ́ yẹn. Anybody tó bá fẹ́ wá ra lẹ̀ lọ́dọ̀ wọn sì kọ́ máa list ilẹ̀ fún wọn. Tí iye ọdún báyìí bá ti pé, tí ìwọ ẹ ò bá ti tẹ́ wa lọ́rùn, tí iye ọdún yẹn ò bá ti pé, a lè gbalẹ̀ wa kúrò lọ́wọ́ ẹ̀. Ìyẹn máa mú àlàáfíà wá, oníkálukú á lè mọ ìwọ̀n tó òun gbé. Tá a bá lọ wo gbogbo ìtàn Nàìjíríà, ẹ lè rí ní gbogbo ilẹ̀ Haúsá bó ṣe tó yẹn, kọ́ wá ní pé wọ́n yan ọba kínní kan of Kánò tó jẹ́ Yorùbá tẹ máa máa pàṣẹ. Tẹ bá wo ibi tí àwọn ẹ̀yà tó kù yìí tó mọ́rọ̀ lọ́sí, tẹ bá wo ohun tó ṣẹlẹ̀ táwọn Yíbò dálẹ̀ ní Ghana sí, ṣe àmọ́ Ghana ti ní kí gbogbo máa lọ bẹ́ẹ̀ kẹ̀rẹ́, kì í ṣe Yíbò nìkan náà ní kó máa lọ mọ́, gbogbo anybody tó bá ti jẹ́ Nàìjíríà ni. Báwo ni Yíbò ṣe máa dìde kú òbí tó máa lóun lọ kọ́ palace sí Ghana, òun tó wá fẹ́ dá ìlú tòun sílẹ̀? Ṣé mọ̀ pé signal ní kíní ẹsẹ̀ sáwa ilẹ̀ Yorùbá ń bí? Ìgbésẹ̀ náà ló ń bọ̀ yìí. Kí gbogbo àwọn ẹgbẹ́ yẹn ká kọ́kọ́ gbàgbé èdè àìyedè tó bá wà láàrin wa, ká gbà fún àwọn kan tó bá ṣáájú, àwọn tó ṣáájú yẹn náà kọ́ wá gbà fún àwọn tó bá bá wọn ṣe àjọṣepọ̀. Kẹ́nìkan má sọ pé à, èmi nìkan, èmi nìkan, èmi nìkan. Igi kan kì í dágbó ṣe. A jẹ́ pé tí mo fẹ́ bá wọn sọ léde then kí tó wá lọ, màá fẹ́ tẹ́ bá parí, tẹ́ bá máa ṣe àkọsílẹ̀ ètò yìí. Bàbá Bánjí Akíntóyè, mo dúpẹ́ púpọ̀, ọjọ́ àtúbọ̀ dálẹ́ pé ẹ tiẹ̀ pọ́n mi lé, ẹ pè mí, aṣọ ìyára yóò ní fàya. Ṣùgbọ́n mo fẹ́ fi àkókò yìí sọ fún yín, ẹ bá mi pe ààrẹ Almaroof, ẹ fà á létí, ẹ fà á létí gan-an. Ẹ bá mi pín ètò yìí kó tag gbogbo àwọn tó bá máa tag kó dọ́dọ̀ wọn. Ààrẹ Almaroof kéré sí ní tó ń bá bọ̀ o. Eléyìí ò ṣe ọ̀rọ̀ pa máa dún ẹnu. Ibi tó bá gbé sàárẹ̀ dé, ibẹ̀ ni kó jó mọ́. Mi ò ní kí Gàmbàrí ẹ̀ má sùn rárá o, ṣùgbọ́n kì í ṣe níwájú ilé mi ọmọ Adégoróyè. Comment ẹ̀ tó fi sí abẹ́ program tá a ṣe kọjá, à ń jèkúrò ọ̀rọ̀ pé kó tán, òun gbọ́wọ́ ẹ̀ sáwo. Ṣé kò fẹ́ káwọn èèyàn gba olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣànímọ̀ràn ni? Àbí ọjà táwọn fi Yorùbá Nation tà l'Amẹ́ríkà, ìyẹn ló rò pé n ta lè fi gba Yorùbá Nation lẹ́yìn ẹ̀? Tó bá tún gbìyànjú irú àwọn èpè tó wọ̀ ránṣẹ́ sí mi yẹn, á mọ̀ wípé tígbé bá ṣu, ayẹ ló máa fi kó, tí jàpá bá dẹ̀ ṣu, ayẹ ló máa fi kú, téjò àfàyàfà bá ṣu, ayẹ ló máa fi kú. Ntí ó bá tún dọ́rú ẹ̀ wò, n tó máa gbọ́ ò ní dá o. Ṣùgbọ́n kó má rí pé àsìkò yẹn máa bẹ̀rẹ̀, kẹ́yìn àgbààgbà tẹ wà ní Yorùbá Nation, kẹ́ wá sọ pé à bóyá à ń dojú ìjà kọ Yorùbá Nation. Eléyìí kò sí kankan tó kọ Yorùbá Nation o. Mo là, mo sọ, mo ń sọ, mo yọ kò mú òkun ẹ̀ kúrò. Mo ti fẹjọ́ ẹ̀ sùn Prophet Ológun láìmọye gbà àti bàbá Èkìtì, àwọn náà ti pè mí. Ṣùgbọ́n ọkàn jọ kọ́ bá mi fa etí Almaroof. Tọ́ọ̀ bá ti fà á létí, kò sí nǹkan kan tí a fẹ́ dojú ìjà kọ Yorùbá Nation fún. Ṣùgbọ́n a fẹ́ sọ fún Almaroof pé kó jáwọ́ kúrò ní ọ̀rọ̀ tiwa. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ ṣé, olótùú.
Wọn náà lè ti gbọ́ látẹnu ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, ọmọọba Àrẹ̀mọ Adékúnlé Abdulateef Adégoróyè Òyí ààrẹ, ká tún máa lọ.
Nọ́mbà tí wọ́n lè pè mí sí òun ni 08146660288, 08146660288.
Ọlọ́run ẹ ti gbọ́ yẹn.
Adébóyè jẹ́ ni o.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ lóníṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ìwọ tó wá ní ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, kò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.